Elerinjare Bobo community, we moved to Moro local government area in Kwara North Senatorial District. With a population of over 300,000 persons, Moro local government hosts Molete community and adjoining villages of Alapo, Akodi, Berigi. More importantly, it is the host of the Kwara State University, KWASU. The Shao Molete Road is the only motorable road into the bustling farming community. It takes you about 45 minutes to get to Molete. One major challenge here is portable water.
Wọ́n gbé KWASU wá Mọ̀lété, a rí àwọn àǹfààní kọ̀ọ̀kan tí wọ́n ń ṣe fún wa tínú wa sì ń dùn lé lérí, especially omi yìí ń jẹ wá ń yà ní Mọ̀lété gan-an, torí kó tó di pé wọ́n gbé omi yìí wá fún wa, bí ká máa lọ pọnmi lápòdù, ká máa lọ pọnmi ní àwọn hósítẹ́ẹ̀lì káàkiri, àìrómi pọn. A sì ké gbàǹjarè sí wọn, wọ́n sì ṣàánú wa, wọ́n fún wa lómi. A dúpẹ́ lọ́wọ́ wọn gidigidi. Àwọn à ń fẹ́ àlékún omi torí ẹyọ kan náà fún wa yìí kò tí ì tó. Ń jẹ wá ń yà, wọ́n ṣàánú wa. Gbogbo Mọ̀lété nísìnyìí pé omi tí gbogbo ìlú ń lò, omi yìí náà ni. Gbogbo àwọn omi tó kù kálukú kọ́ sóstẹ́ẹ̀lì rẹ̀ ni. Ẹ dákun la lè fi rí pọ́n bẹ́ẹ̀. Àmọ́ eléyìí, kódà tí ò bá síná, á wá jẹ́ẹ̀lì, á fi pọ́ǹpù ẹ̀ fúnra wa ní Mọ̀lété, á sì rí lò. Kò sígbà tá a dé bẹ́ẹ̀ tá a rí lò.
In October 2013, the Lower Niger River Basin Development Authority, under the Federal Ministry of Water Resources, constructed and upgraded the Molete Water Works project. 10 years after, not much has changed. The project is still a dream in the pipelines. On a lone road leading to the water facility, we see women and children with basins on their heads. Residents in these communities have been without water supply for more than 20 years. They travel to distant towns to fetch water. Going to the closest town is even difficult because of the bad roads. The two white tanks stand tall from a distance, bearing the emblem of the federal government, but there is no single drop of water from this place. The facility is now covered with weeds, rusty and broken pipes, sunken in mud. The paintings on the buildings still try to hold its shine against the sun, but it can't keep away the insects who are having a feast. On November 14, 2019, the Minister for Water Resources, Suleiman Adamu, commissioned the upgrade of Molete Water Works. Years after, the story of the billion naira project is still the same. Even the already installed equipment is wasting away, drowning in the murky waters.
Bí dáàmú náà láti à ń pọn. À ń jẹ, à ń fi jẹun ni, à sì mú dédé. Ṣùgbọ́n gbà tí ẹ́ńjìnì ò ti dúró dáa, tí ò sí náà already, àwọn náà kéde pé wọn wá wá o, àmọ́ gbà tí wọn ò ríṣẹ́ ṣe kò fún wọn lérí yìí pé wọ́n wà bí wọ́n wà. Iṣẹ́ bá ń lọ regularly bó ti yẹ kó lọ, tómi ń jáde dáadáa, àwọn tí wọ́n sì ń ṣiṣẹ́, àwọn àyè tí omi yẹn ti dé tẹ́lẹ̀ láti wọn bí 40 ọdún tí wọ́n gbádùn omi tí wọ́n mú gbádùn bẹ́ẹ̀.
Scarcity of water is not uncommon in these parts of Kwara State, where safe and portable drinking water remains a luxury. In Nigeria, about 133 million persons, that's two-thirds of the population, do not have access to clean water. With interventions from individuals and groups, Nigeria seems to be making some progress in improving access to water, sanitation and hygiene. However, the quantity and quality of water for individual use is lower than the required standard.
Center for Community Development was established some few years ago, 2010 to be precise, with three major mandates.
One, as a unit, we have to work with the neighboring communities, and what we mean by neighboring communities are all the communities in Kwara State, to assess their needs with them, see how we can intervene with them, and implement whatever we have in mind with them. So we decide everything together. The major thing there is that we work with the community and not for the community. So the second thing we do, you see, is to assist our academic staff on how to, we assess needs for them to go and intervene. As a matter of policy at KWASU here, you cannot gain a promotion to the next level if you don't have anything you have done in the community. There has to be a community intervention by every academic staff.
For the communities, there are all the basic amenities they need. Electricity is elusive. The community has embarked on self-help projects, one of which is fixing the transformers. To repair the transformers, the community had to raise about 2 million naira.
As the population of these communities increase, that's how the problem we are facing increases. In terms of electricity, the main problem we are having here, due to the overpopulation or much population here, we have problem of transformers that is supplying different areas in this community. So before, we have at least 6 transformers that is supplying us in Malete, but out of the 6, four transformers have been packed up, which we community are trying one way or the other to repair it. And when we repair the damaged transformer, it will still pack up. So we wrote letter to the government to assist us, provide us more transformers, especially 500 kVA transformers. So they are yet to answer us. Secondly, look at our road. This road linked to Sosoki, Sosoki linked to Alapa Road. The road that linked to Alapa, from Alapa to Ilorin. It makes the movement easy for the people if the government be able to help us to do this road.
Just as its motto states, the Green University for Community Development and Entrepreneurship, the Kwara State University is living up to its name. The university's Center for Community Development churns out projects that create impact in the host community. One of such is periodic community engagements with students.
Many success stories, I would say. We have solar powered lights in some communities. We have computers and so on and so forth in different schools that are in need. And presently we have 735 of our students in different communities. They are living there. They have to stay there for 2 weeks. Live with the people, 60, 60 of them, 60, 65 in some communities. Stay in those communities for 2 weeks, see what the challenges are, see how you can help with the community. We had trained them on needs assessment, community entry, and so on and so forth before we deployed them to those communities. So they are in 12 communities presently now. 735 of our students are there. So we go there to supervise them to see how they are faring and every other thing like that. So they are going there to do different community interventions.
It's some minutes before 4 p.m. and the maternal and child health facility is closed. Locals tell us if there is an emergency, the only option is the Kwara State University Health Center.
Wọ́n ń try ń bẹ́ẹ̀, kì í ṣe pé wọn ò try, but wọn èé ṣe night náà ni òfin fẹ́ fọ àwọn obìnrin tá à ń bímọ púpọ̀, torí ọ̀pọ̀lọpọ̀ obìnrin tí ó bá bímọ alẹ́ àbí ìdájí náà là máa ń bímọ. Kí wọ́n dákun, kí wọ́n bá wa ṣe ètò tí wọ́n fi máa rí night ṣe níbi ibẹ̀. Àwa náà ti lọ bá wọn rí, àwọn náà sì ń sọ nǹkan tó ń dí àwọn lọ́wọ́ táwọn ò fi máa rí night ṣe ń bẹ̀. Kí wọ́n dákun, kí wọ́n bá wa tún ràn wọ́n lọ́wọ́ ká lè máa rí ibi bẹ̀ lò ní ẹni ìgbà. Wọ́n bá rẹ̀yàn lóru, èyàn ò rí gbé lọ bẹ̀. Tó bá kò sígbà tí aláàárẹ̀ ò lè ṣẹlẹ̀ síyàn. Kí wọ́n dákun, wọ́n bá wa tún bẹ̀ ṣe sí i.
In a corner of the town is a big pavement provided by the university to help spread cassava in a seemingly neat environment. It is an initiative that is well appreciated by women.
Ó ń help wa dáadáa. Tá a bá sá nǹkan bẹ́ẹ̀, à á fọkàn balẹ̀ pé ẹran ò ní débẹ̀. Àmọ́ a tún wá fẹ́ kó tún jù báyìí lọ, kó lè máa gbà wá tọ́ra pọ̀ ń lù. Kì Kì í kárí wa. Ìmí à lè gbé débẹ̀, á ti bá tí wọ́n ti sá, á gbé padà lọlé ni. Ó dùn mọ́ wa bẹ́ẹ̀ ti ṣe yìí. A tún wá fẹ́ kó tún tóbi jù báyìí lọ, kó gbà wá dáadáa. Àpáta ní ọ̀nà odò lọ́hùn, bá a bá sì dúró ńbẹ̀, ẹran jẹ́. A máa ń yan àwọn ọmọ kéékèèké, wọn lè jókòó ńbẹ̀ ni wọ́n máa sọ. A ti lu ẹ̀gbẹ́ títì mọ́. À ń lu ẹ̀gbẹ́ títì. Ìgbà tó wá di pọ́yà, àwọn ìjọba náà wọ́n ní àwọn ò gbọ́dọ̀ rẹ́ nìkan lẹ́sẹ̀ títì mọ́, ká máa sá nǹkan torí ewu ni pẹ̀lú ọkọ̀. Bá a lè lùdí ẹ̀yìn ọkọ̀, a máa bọ̀ àní mọ́. Àtìgbà náà làwa náà ò ti sá ńbẹ̀ mọ́, a bá ń gbé lọ àpáta.
As the night begins to fall, only a few houses have electricity. Everywhere is becoming scanty as everything gradually thins out. The health center is closed, and locals can only hope that an emergency does not arise overnight.